Shakirudeen ti jẹ́wọ́ o, ayédèrú dókítà ni mí, ìwé-ẹ̀rí girama ni mo ti fi ń ṣiṣẹ́ abẹ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo àwọn tó gbọ́ bí ayédèrú dókítà kan, Táyọ̀ Shakirudeen, ẹni ọdún 37 37, ṣe ń kà bòròbòrò bíi àjẹ́ tó jèèpo ọ̀bọ̀ nípa àwọn iṣẹ́ tí kò bófin mu tó ń ṣe ló ń yà lẹ́nu pé ọkùnrin tí kò kà ju ìwé 10 lọ yìí lórí láyà ó dá iléèwòsàn aládàáni tó pè ní Skylink Medical Center sílẹ̀ ládojúkọ iléeṣẹ́ búlọ́ọ̀kù Akọ̀òkúta Block Industry, ẹ̀yìnkùlé Uncle Bayu School, Ẹlẹ́pẹ̀, nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó, tó sì ń fọ̀bẹ la àwọn èèyàn níkùn, tó ń ṣiṣẹ́ abẹ fún wọn, tó sì ń tọ́jú àwọn aláìsàn níbẹ̀. Kàyééfì ibẹ̀ ni pé ọmọkùnrin yìí kò lọ síléèwé gíga fásitì tó ti lè kọ́ nípa ìmọ̀ nípa ìṣègùn, kò ní ju ìwé-ẹ̀rí girama lọ. Ọkùnrin ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn yìí ni wọ́n ló ń fi ayédèrú ìwé-ẹ̀rí dókítà àti ìwé àṣẹ ẹgbẹ́ àwọn dókítà àti tàwọn tó ń tọ́jú eyín lu jìbìtì iṣẹ́ ìwòsàn kó tóó di pé ọwọ́ àwọn agbófinró ẹ̀ka Zone 2 Oníkan nípìnlẹ̀ Èkó tẹ ọkùnrin ayédèrú dókítà náà. Aláròye gbọ́ pé ọ̀kan lára àwọn tó ti ṣiṣẹ́ abẹ fún tó fura pé ayédèrú dókítà ni ló lọ́ọ́ fọ̀rọ̀ rẹ̀ tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá tí wọ́n fi lọ́ọ́ fọwọ́ òfin mú un ní ọsibítù rẹ̀ ọ̀hún. Ikọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ TSP Mariam Ogunmọ́lásùyì ṣáájú fún ni wọ́n lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé ọkùnrin yìí. Lásìkò tí wọ́n ń yẹ àyíká iléèwòsàn náà wò ni wọ́n rí ayédèrú ìwé-ẹ̀rí méjì tí afurasí fi ọ̀nà jìbìtì tẹ̀ jáde lórí ayélujára. Àkọ́kọ́ ní ìwé-ẹ̀rí ìkẹ́kọ̀ọ́jáde akọ́ṣẹ́mọṣẹ́ dókítà oníṣègùn òyìnbó MBBS láti iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Ilé-Ifẹ̀ àti ìwé àṣẹ tí àjọ oníṣègùn àti dókítà eyín Nigeria Medical and Dental Council. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà SP Ayuba Umar fìdí ẹ̀ múlẹ̀ pé fúnra afurasí ọ̀hún ló jẹ́wọ́ pé òun kò kà ju ìwé 10 lọ nílé ẹ̀kọ́ girama Majidun, Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Ó ní orí ẹ̀rọ ayélujára lòun ti fọ̀nà àlùmọ̀kọ́rọ́yí tẹ àwọn ìwé-ẹ̀rí méjèèjì tóun fi ń ṣàkàrà àwọn èèyàn. Òṣìṣẹ́ mẹ́fà tí méjì nínú wọn jẹ́ nọ́ọ̀sì tó níwèé-ẹ̀rí ojúlówó àti púrúǹtù mẹ́rin ló ní òun ní lọ́sibítù òun. Ayédèrú dókítà tó ní aláìsàn tóun ti ń tọ́jú látìgbà tóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ti lé ní igba 200. Ó sọ pé iṣẹ́ abẹ mẹ́ta lòun ti ṣe rí, méjì nínú ẹ̀ lòun fi gbẹ̀bí aláboyún tí ẹyọ kan sì jẹ́ ti iṣẹ́ abẹ ìpákè appendicitis. Àwọn àìsàn bíi ibà, ibà táífọ́ọ̀dù, kòkòrò inú ara àti tẹ̀jẹ̀ tí wọ́n ń pè ní infection àtàwọn míín bẹ́ẹ̀ ló ní òun ti tọ́jú fáwọn èèyàn. Ó ní òun kò ṣàdédé mọ gbogbo èyí nígbà tóun kì í ṣe ojúlówó dókítà, ṣùgbọ́n òun kọ́ wọn lásìkò tóun ṣiṣẹ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ nọ́ọ̀sì nílé ìwòsàn The Jones Hospital tó wà ní Òjòkòrò lọ́nà Ìkòròdú. Ní gbogbo ìgbà náà ló ní òun máa ń fojú sí i tí ọ̀gá òun bá ti ń ṣiṣẹ́ abẹ fáwọn èèyàn. Ọdún 3 ni ọkùnrin yìí lòun ti wà lẹ́nu iṣẹ́ tó lòdì sófin tó ń fi sàfitíkẹ́ẹ̀tì òfegè ṣe ọ̀hún. Nígbà tó ń kábàámọ̀ ìwà burúkú tó hù, ó ní Shakirudeen Táyọ̀ lórúkọ mi, ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ni mí. Mo ti fẹ́yàwó, mo sì ti bímọ mẹ́ta. Ọdún kẹta rèé tí mo ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ayédèrú dókítà. Èmi ni mo ní iléèwòsàn Skylink Medical Center tó wà ní Ìkòròdú. Lára àwọn nǹkan tí à ń ṣe níbẹ̀ ni ìtọ́jú onírúurú àìsàn bíi ibà, táífọ́ọ̀dù àti kòkòrò inú ẹ̀jẹ̀ ara infection. Mo ní àwọn oníbàárà, ìyẹn àwọn aláìsàn púpọ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ káàdì ìtọ́jú aláìsàn yẹn. Mo ti ṣe àwọn iṣẹ́ abẹ rí, mo ti ṣe ti ìpákè, bó tilẹ̀ jẹ́ pé àkọ́kọ́ tí mo máa ṣe rèé. Mi ò kì í ṣe ojúlówó dókítà. Ibì kan tí mo ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ nọ́ọ̀sì ni mo ti fojú sí àwọn nǹkan wọ̀nyí. The Jones Hospital, Òjòkòrò lọ́nà Ìkòròdú ni mo ti kọ́ṣẹ́ fún bíi ọdún 2.5. Kò sẹ́ni tó kọ́ mi ní bí wọ́n ṣe ń ṣiṣẹ́ abẹ, àmọ́ mo máa ń ran ọ̀gá mi lọ́wọ́ nígbà tó ń ṣiṣẹ́ abẹ nígbà yẹn. Ní ti àwọn ìwé-ẹ̀rí yẹn tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé-Ifẹ̀ tí mo ti parọ́ pé mo kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó àti ti àjọ àwọn dókítà, ayédèrú ni wọ́n, mo lu jìbìtì rẹ̀ lórí ayélujára ni.
Tí mo bá fẹ́ẹ́ ṣiṣẹ́ abẹ bíi irú èyí tí mo ṣe gbẹ̀yìn yìí, mà á kọ́kọ́ ṣe àwọn àyẹ̀wò tó ṣe kókó. Bákan náà ni àwọn àyẹ̀wò tí wọ́n fi ẹ̀rọ ṣe láti wo ipò tí inú ẹni bẹ́ẹ̀ wà, abdominal scan. Lẹ́yìn gbogbo èyí ni mo máa tẹ́ẹ̀sì bí ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó lára irú ẹni bẹ́ẹ̀. Mo máa gbé ẹni yẹn wọ ibi tá a ti fẹ́ẹ́ ṣiṣẹ́ abẹ fún un, màá sì nu inú ẹni bẹ́ẹ̀ pẹ̀lú kẹ́míkà olómi tí wọ́n fi ń tọ́jú ọgbẹ́ àti kòkòrò, ìyẹn Dettol àti omi. Lẹ́yìn náà ni mo máa fún un ní abẹ́rẹ́ tó máa ń jẹ́ kí èèyàn sùn ká tóó bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ ní ṣíṣe. Mo máa ń lo abẹ àwọn dókítà tí wọ́n ń pè ní surgical blade láti la ikùn ẹni yẹn níbi tí ìpákè náà bá wà. Mo máa ń fà á jáde, màá sì kó gbogbo rẹ̀ kúrò. Lẹ́yìn náà ni màá rán gbogbo rẹ̀ padà, màá sì fi báńdéèjì wé e kí n tóó fi pílásítà lẹ ojú rẹ̀ pa. Ìwé 10 péré ni mo kà. Mo ní ìwé-ẹ̀rí ẹ̀ láti iléèwé Majidun Grammar School, Ìkòròdú. Lẹ́yìn tí mo ti ṣiṣẹ́ abẹ yẹn tán tí a sì ti dá aláìsàn yẹn sílẹ̀ tó ti lọ sílé, oṣù 3 lẹ́yìn rẹ̀ ni ẹni tí mo ṣiṣẹ́ abẹ fún yẹn tóó yọ dé pẹ̀lú àwọn ọlọ́pàá láti fi páńpẹ́ òfin gbé mi. Kì í ṣe wàhálà kankan tí ẹ̀yìn iṣẹ́ abẹ yìí yọ tàbí pé àṣìṣe kankan wà, nítorí bẹ́ẹ̀ ni mi ò ṣe mọ̀dí tí wọ́n fi wáá fi ọlọ́pàá gbé mi. Ẹgbẹ̀rún lọ́nà 150 náírà, 150,000, ni mo gbà fún iṣẹ́ abẹ yẹn. Àwọn èèyàn mẹ́fà ni mo gbà tí wọ́n ń bá mi ṣiṣẹ́ ní ọsibítù mi. Méjì nínú wọn jẹ́ nọ́ọ̀sì, àwọn mẹ́rin yòókù sì jẹ́ púrúǹtù. Àwọn àdúgbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́lé sí ní Ìkòròdú yẹn, àmọ́ tí kò jìnnà sí Ẹlẹ́pẹ̀ Estate lágbègbè Akọ̀òkúta ní iléèwòsàn mi wà. Mo kábàámọ̀ gbogbo nǹkan tí mo ṣe yìí, mi ò jẹ́ gba ẹnikẹ́ni nímọ̀ràn láti ṣe bẹ́ẹ̀. Tí a bá sì rí ẹnikẹ́ni tó wà níbì kan tó ṣe irú nǹkan báyìí, kí wọ́n jọ̀ọ́ tètè jáwọ́ nínú ẹ̀. Ọ̀làtòyè Dúróṣinmí tí í ṣe ọ̀gá ọlọ́pàá ẹ̀ka Zone 2 nípìnlẹ̀ Èkó tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé ayédèrú dókítà yìí kò tilẹ̀ dúró lórí pé kó fáwọn èèyàn ní oògùn lásán kó sì tọ́jú àwọn àìsàn pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, àmọ́ tó tún ń dágbá lé iṣẹ́ abẹ ṣíṣe. Ó ní káàdì aláìsàn bíi 200, oògùn, abẹ́rẹ́, onírúurú irinṣẹ́ àwọn dókítà àtàwọn nǹkan mí-ín ni wọ́n bá nílé ìwòsàn rẹ̀ lásìkò táwọn agbófinró lọ síbẹ̀. Ó ṣàlàyé síwájú sí i pé obìnrin tó ṣiṣẹ́ abẹ fún yìí sọ pé kò sí àní-àní níbẹ̀ pẹ̀lú ọ̀nà tó fi ṣiṣẹ́ abẹ náà fóun téèyàn kò ní í mọ̀ pé kì í ṣe ojúlówó dókítà. Ó wáá rọ àwọn aráàlú láti mọ irú àwọn dókítà tí wọn yóò máa gbà láti tẹ́ ara wọn sílẹ̀ fún, kí wọ́n má sì ṣe bàṣírí irú àwọn èèyàn báyìí tó bá wà láyìíká wọn, kí wọ́n tètè fi tó àwọn agbófinró létí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.